Àjíbẹ̀ ṣé ò sí kan?
Ara ẹ̀ kojú mi kọ́ lọ́wọ́.
Ẹ̀yin mo rí àpólò mo pé.
Mi láìkẹ́ o. Ọ̀dọ̀ ẹni tẹ́ni kí lọ kọ́ṣẹ́, dókítà tẹ́ni kí lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Báwo ni a whole master graduate wọ́n máa fi iṣẹ́ kíṣẹ́ lọ̀ mí? Can you just imagine? Wọ́n ní kí n máa ṣí ẹyin òkú, màá tún máa fọ ẹyin òkú. Báwo ni ṣé ẹni kó wà ridiculous bẹ́ẹ̀?
Ah, ìgbà tó ti dárúkọ ridiculous nínú èbó tó sọ, mo ti mọ̀ pé ìlọlọ rẹ̀ rí dínkù mi lọ́dọ̀ dọ́ṣọ̀.
Lọ́nà wo?
Ṣé yí àwọn òkú ṣé wá jẹ́ nǹkan bàbàrà ni?
Báwo ni, kí lẹ̀ ń sọ yìí?
Oh.
Ah, kí lẹ̀ ń sọ? Ẹ̀ bàbá mi, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, bàbá mi.
Inú mi dùn lákòókò tó wá yìí. Ibi tí mo ti ń ṣiṣẹ́ gbà tí mo wà kékeré, mò ń pọ̀pù ikú àwọn òkú nìkan lè rí ibi kúkú.
Mo gbọ́ pé oníkọ́mọ ẹ̀ gan kó lọ bí iṣẹ́ gangan, mo wá fẹ́ wá bẹ́ẹ̀ fún un. Àásọ ti wá ríṣẹ́.
Kò ríṣẹ́ o.
Kò lè ríṣẹ́.
Bàbá mi, ṣe fẹ́ gbọ́? Ibi tán ní kí n lọ, ọ̀dọ̀ dókítà tán ní kí n lọ. Báwo ni ó master graduate láti ní kí n lọ máa ṣe ẹyin òkú, kí n máa fọ ẹyin òkú? Ìyẹn ṣó possible, bá mi?
Sóòrí báyẹn, sórí pórí ẹ̀ ń jó tàlà so. Má bínú jàre, that's total nonsense. Bàbá ẹ̀ ní ò lálámọ̀ràn gidi.
Ẹ ṣe, bá mi.
As a whole graduate bíi tiẹ̀ báyìí, ó yẹ kó ní iṣẹ́ ọwọ́ gidi lọ́wọ́. Ara tí mò ń sọ fún ẹ nìyẹn. Iṣẹ́ ọwọ́ yẹn ló máa fi jẹun títí dọjọ́ alẹ́, á dẹ̀ máa ṣàdúrà fún ẹ. Ìwà àgbà tó bá kú tán.
Mo jẹ́rìí jàre, bá mi.
So wá fẹ́ gbọ́ advice tí mo lè fún ẹ báyìí? Kó o mú ọmọ ẹ tẹ̀lé mi nírọ̀lẹ́ ọ̀la báyìí.
Ó ṣé.
Kó sáré wá lọ kọ́ṣẹ́ níbẹ̀ yẹn lọ́dọ̀ pàdí mi tó wà lókè ńbẹ̀ yẹn.
Ẹ ṣe, bá mi.
Ẹ dákun, ẹ Jaska, irú iṣẹ́ ọwọ́ wo báyìí ló wá lè fún ọmọ yìí?
Iṣẹ́ ọwọ́ gidi, àṣẹ iṣẹ́ eléyìí, àwọn olówó ńláńlá ló ń ṣe.
Ẹ káre, bá mi, ẹ káre, bá mi.
Àwọn tó ń kan pósí, kò sírú type of pósí tí ò lè kàn. Wò ó tó fi mọ́ tabuké ẹlẹ́sìn àrọ ẹlòmíì gan.
Bá mi, bá mi, bá mi.